Òpònú ni ẹ́. Go and get a life. Fàyè ẹ fọlọ́run. Èmi ò ń ṣọmọ wòlíì, mo tún wàásù fún ẹ. Yé bẹ́ẹ̀ kiri. Stop nǹkan tó ń fi sí mú. Ó lè damage ẹ. Kò bá ẹ lára mu. Ó bú mi several times. So tó bá bọ́ síta tó ń ṣe pé sórí pépè yẹn pa ẹ́ dànù. Because Ọlọ́run mọ̀ pé ó bú mi gan, mi dẹ́ lóhùn. Go and get a life. Ó ju báyìí lọ. Go and get a life. Òun ò ń ṣe pókúrú o, rárá ni, rárá rárá ni. Òun lẹ ṣe rí tó máa ń lọ bí arùn tó bá ti ń jó, tó máa máa ṣe pákàleke pókóleke pákàleke. Òun àtèèyàn kan ń jà. Mi ò mọ nǹkan tó sì ṣe fún ẹ. Wo nǹkan tẹ́ni yẹn ń ṣe fẹ́mi o. Mi ò bá jà o. Ẹjọ́ wá jà, ìta síra yín lẹ́ẹ̀kan, ó ti ń ṣépè fọmọ ọ̀tẹ̀. Imagine, wàá máa ní kéèyàn kọ́ téèyàn gbọmọ sí lórí ọ̀rọ̀ fraka. Ó ní problem, ó dẹ̀ pé rẹ lọ́mọ wòlíì, àdẹ̀rí ṣáàmì, ó dẹ̀ pé rẹ lábẹ́ àmọ́ obìnrin, ó dẹ̀ níwọ̀ náà bí tiẹ̀. Wàá ní kọ́tẹ́ èèyàn gbọmọ sí, ó jọ́ lọ́run ni. Ó rí páńgẹ́lì èwe ti bà tiẹ̀ jẹ́, òun ló ṣe ń ṣe rádaràda kiri. Wá dẹni tó wá ń ṣe ṣètò ní ẹ comment, máa fún yín lówó, ẹ bá mi share, máa fún yín lówó, ẹ bá mi like, máa fún yín lówó. Ó ní problem, oníṣòro tó pọ̀. Sórí gbogbo bó ṣe ń ṣe yẹn tó ń make up wá ṣe ṣóò fún mi ni. Tí wọ́n bá tú mi lẹ̀, àwọn tèmi tó ń fi mí sílẹ̀ fún ẹ pé, "Okay, you know what, Kwame, face ọmọ ìfọ́sẹ̀ oṣù kan, face ẹ̀ fóṣù kan," kí n máa wá ṣe make up bẹ́ẹ̀ yẹn, or kí n má ṣe make up tó ẹ, kí n ready, kí n múrẹ, kí n jókòó, kí n balance, kí n fẹ́ máa fún ẹ jẹ ìjà ẹ̀, máa fi ẹ̀ láàrin oṣù kan. Ó kéré gan, ó below. Ẹni tó bá ti wá fún tó bú lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn, ẹ̀kẹfà, kò dé lóhùn. Ah, ah. Tí ò bá kí n ṣe pé ṣù ni ẹ, tó ní brain, tí gbaná tó ń fà, tó ń fín, tó ti dá méjì gbogbo ọpọlọ ẹ, wàá mọ̀ pé ó máa fẹ́ nìyẹn lẹ́nu. Jẹ́jẹ́ mi mo jókòó tó no support mi. Ṣé o gbọ́dọ̀ support mi? Ṣé mo kọ lẹ́tà pè ẹ́? Ṣé mo kọ lẹ́tà pè ẹ́? O tún sọ fáwọn èèyàn pé èmi ìwọ ń support mi, èmi ò ṣí ẹ. Ó ní problem o. Èmi nìkan kọ́ ló ṣe kinní yẹn fún o. Àwọn mẹ́ta náà ti sọ nígbà tó bú wọn. Àwọn mẹ́ta, mi ì dẹ̀ ní dárúkọ. Àgbàlagbà kan, àtẹni tó tún forúkọ ẹ̀ tó fi ń bára ẹ̀ jà, àtèmi. The same thing bó ṣe sọ fún mi báyìí ló ṣe sọ fáwọn náà. Nígbà tó bú wọn tó ń sọ, wọ́n ní ṣe ló dédé wá, "Ẹ jọ̀ọ́, ẹ share mi, ẹ jọ̀ọ́, ẹ share mi, ẹ jẹ́ ká máa share ara wa, ẹ share mi." Mi ì tí ì rí rí, kò sí speaker tó sọ̀rọ̀ ẹ̀ fún mi rí. Ẹ share mi, kémi náà share yín, àfi tó bá kọ̀ like tó share anybody. O máa ń sick, o máa ń sick fàtẹ̀sán, ó níṣòro, ó níṣòro, ó gbádùn. So tún yọ̀ lọ gbùrùgbùrùgbùrùgbùrù, tó bá ti yọ̀ lọ o, tí n bá tún fún ẹ jẹ lẹ́ẹ̀kan, wà tún wá tún play. Màá tún máa ṣe báyìí, màá tún máa wẹ̀ kó yọ̀ lọ, kó yọ̀ lọ. Torí akóṣìbérò ni ọmọ tó ń fipá jìyẹ, ọmọ tí ìyẹ́ ò jọ lójú, ọmọ tó ń bá ìyẹ́ ẹ̀ yóò dì. Irú ẹ̀ máa sọ̀rọ̀ sọkọ mi, máa pè ní shoemaker. Ìwọ ò dẹ̀ ní shoemaker ńlé. Ò ní shoemaker, ò ní anybody. Kó o tiẹ̀ fẹ́ doctor, kí wọ́n má fẹ́ shoemaker. Torí akọ̀wé ni ẹ́, akọ̀wé kọ wúrà. Kó ìwọ wá lọ fẹ́, kó lọ fẹ́ doctor, kó lọ fẹ́ àwọn banker, kó tiẹ̀ ní, kó nìkan lé. Ó wà ridiculous. Kí n kàn fi ẹ̀lẹ̀ kó kàn máa bú mi, kó kàn máa sọ̀rọ̀ bí wèrè. Ó yá wèrè mẹ́. Ó gbádùn, ò ní àlàáfíà o. Ò ní àlàáfíà, ó lè yí láàrin once, kò pé ìṣẹ́jú kan, ó lè yí. Must you support me? Ṣé mo bẹ̀ ẹ́ bógun ṣe le tó, mo wá pè ẹ́ pé jọ support mi? Torí ń ṣe, ṣé fẹ́ kí n máa support omi ìwà support ẹ̀? Ó support mi now, tó ní Team Kwame ló wà, tó tún comment sórí page mi. Mi fún ẹ látẹ̀sán, mi ò rí ẹ ni. Ẹ mo wá ní kẹ́ má sọ̀rọ̀ godmother, ó gbádùn. Gbogbo ayé ní godmother, ṣé ìwọ tiẹ̀ lè ní ni?
Wo nǹkan tó ṣẹlẹ̀, mo tún wàláì another godmother mo ní. Mo ní godmother Ọlọ́run. Mo fọlọ́run ṣẹlẹ́rìí. Ó yá lọ kú náà. Ṣé ìwọ ni? O ò níyàn lára náà. Àkísà ló ní lára. O ò ní èèyàn, ò ní aṣọ lára. Ẹni tó wà responsible, tójú bá farabalẹ̀, ó máa ń rí mú. The way bó ṣe ń ṣe, àwọn èèyàn á mọ̀ pé ò jáde léere. Wàá máa lọ, wàá dìde, wàá bẹ̀rẹ̀ torí pé ò ń ṣe show. Ṣé orí kí n máa ṣe show, kí n dìde rí pé mò ń kàn sọ̀rọ̀, kí n kàn dìde, kí n tún jókòó, kí n dìde, ó níṣòro. Ó wá sọ Facebook fracas, bú mi bú sọ́dọ̀gùn gbèsè ayé wa mú kókókókókókó. Nínú gbogbo obìnrin tó ń ṣe show, òun nìkan ló jẹ́ rárá nínú wọn. Rárá ẹlẹ́sẹ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. Room 101. So ṣòṣì lọ. Jẹ́ n fi ẹ́ lẹ̀, ṣòṣì lọ, ṣòṣì, ṣòṣì. Tó bá ṣe débi kan, ó lè ṣe débi oṣù kan, máa fún ẹ lẹ́yọ kan sí. Mi ò ní promise ẹ pé mi ò ní dẹ́ ẹ lóhùn. Ṣé máa ṣe máa yọ lọ blublublu. Tó bá ṣe pé one month, màá tún fún ẹ lẹ́yọ kan, màá tún fún ẹ lábẹ́rẹ́ ajá, wàá tún wá play show yẹn, èyí tí máa fún ẹ lọ́jọ́ yẹn, wàá wá play. Mo ṣì ń gbé bọ̀ ọ́. Show tóun àtẹ̀yàn kan ṣe mò ń gbé bọ̀, show àtọjọ́ wo? Ó nọ́rọ̀ lẹ́nu yá ẹ̀. Tó bá ń bú mi, wàá máa dárúkọ èèyàn ni. Ó wá dígbà tó wá dé ọmọ tán jọ wà nílùú yẹn, ó wá ń jealous ẹ̀, ó tún wá ní bàbá Ìjẹ̀ṣà o, ó tún wá ní bàbá. Ah, oníṣòro o, ò gbádùn, ò ní àlàáfíà o. Ò ní àlàáfíà. Mo náṣọ, ìwọ fẹ́ bọ́mọ London jà. Àwọn ọmọ London mú gbaná ni. A ní ìranù inú London ìwọ, ìranù. Àwọn waste product inú London. Má jẹ́ ń sọ̀rọ̀. My queen rẹ́rìn. She's sick. Mean, ilé sílé ọlọ́ òun ni. Òun ni. Ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀ ni. Òun 101. Ó ń pè mí láṣẹ́wó. Ó ní aṣẹ́wó ni mí. Aṣẹ́wó ọlọ́mọ, aṣẹ́wó tó wà nílé ọkọ. Ó ga jù. Aṣẹ́wó tó ń ṣẹ́wó lọ́dọ̀ ọkùnrin kan ṣoṣo. Wọ́n ń ṣẹ́ káàkiri. Ó ń ṣẹ́wó ní London kiri. Ibi tó bá ti mú gbaná, wọ́n á wá jọ ẹ ní jọkúnjọ. Ó wá ń rùn. Ẹ wò ẹ̀yin tèmi, á dà fún yín jù. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ. Kí ni mi tí ẹ mọ̀ kí mo fẹ́ ṣe sí wọn? Ọlọ́run, ó yẹ kí n gé ni. Kí lẹ rò pé kí n ṣe sí irun yẹn? Ṣé kí n gé? Queen Dupsy, kí ló tẹ ṣe ń rẹ́rìn báyìí? Ẹ má jẹ́ kí rárá wá fún yín o. Ọmọ ní ẹ̀kọ́ amẹ́jọ, ẹ ṣe jàre, yín pọ̀. A máa ṣépè, ta ló ń ṣépè fún? Àwọn tó wà lórí iṣu ẹ àti ìdílé ẹ, kàn forí gbé. Irú ẹ sì mi, ó kéré, egbére ni ẹ́, egbére ni ẹ́, ó wẹ́. Gbàgbé makeup, gbàgbé afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ó wẹ́. Nítọgbọ́n orí ó wẹ́. Ṣèbí èmi lẹ̀ ń pè ń ya dọ́sìn. Ìwọ tó bí dọ́sìn tó gbẹ́yọ kan dání, ọjọ́ wo lo ti ronú, tó ronú pé yes, nǹkan báyìí náà ń tọ́jú fọ́mọ every month, kó ṣe account, kó ṣe, kó ó jẹ́ ń kọ́ ẹ bó ṣe ń tọ́mọ. Tọ́mọ ẹ bá máa pé 18 years gan, á rí nǹkan bá ń bẹ̀ fúnra rẹ̀, fúnra rẹ̀. Ta ló ń bá yín ṣafẹ́ ayé, afẹ́ òṣì? Ta ló ń bá yín ṣòṣì? Jẹ́ kémi àti ẹ ṣe competition. Ta lẹ́gbẹ́ ẹ? Ta lẹ́gbẹ́ ẹ? Mo wọ jacket oní jacket yẹn, òun ni mo wọ̀ last year. Kí n lọ change ẹ̀ àbí kí n lọ sọ́nù? Two jacket ni mo ní lé, tí n bá tẹ̀ wá náà ẹyọ kan ó ṣe kàn ẹ́. Ò ní làákàyè. Mo fẹ́ tètè lọ torí ẹni tó ń bọ̀. Ọdún náà mo ṣe lè lo 5 minutes. Ẹ jẹ́ n lo 5 minutes. 5 minutes more. Ilé mi wà neat. Mo wà okay.
Mo wà okay. Eh? Mo wá ṣe show lánàá, wá lọ to play, wá ń fèsì one to play. Ṣé mi ṣẹgbẹ́ ẹ ni? Àbí mi mo bá tiẹ̀ jẹ́ ni? Mímọ́ ni mo máa sanwó dàgbàsókè ni. Nǹkan tó lè fi show náà lọ́yún ẹ̀. Show ara ẹ látòkè dẹ́sẹ̀. Oníranù. Oníbólẹ́gì sọnù. Akẹ́, akẹ́, akẹ́. Kò tiẹ̀ kí náà máa ń pe akẹsẹ̀. Ẹni tẹ́sẹ̀ ẹ̀ bá kẹ̀ kò ń ṣe tán ẹsẹ̀. Ó kẹ̀ ni láti ibi orúkú délẹ̀ yẹn. Tó bá ń lọ, á máa tì í bọnú ra wọn. Jágbajàgba. Wọ́n máa pè mí ní aṣẹ́wó. Mi ní ṣẹ́wó. Aṣẹ́wó yẹn náà mo fi sùn kalẹ̀ síbí tí mo fi ń sùn tí máa swell. Aṣẹ́wó yẹn ibi tó bá mi dé nìyẹn tí ẹ ó bá ẹ títí, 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 ó ò lè béèyàn kankan gbélé. Ta ló fẹ́ bá ẹ gbé? Ta bá ń jàbí kákú ni. Ọjọ́ wo náà ni ó ṣe show fún mi? Ó kàn déédéé bọ́ta ni. Ẹ, òun o, òun o. Ah, èpè lórí àwọn ọmọ ìdílé ẹ̀. What's the meaning of that? Ó dẹ̀ ń pẹ́rẹ́ lọ́mọ wòlíì. Ìyá ẹ ti ṣẹ́gun kan tó ti dà lé ẹ lórí. Mi dẹ̀ sure. Or kó jẹ́ pé iṣẹ́ ibi tí ìyá ẹ ṣe ló ń forí kó. Because ó lè jọ́mọ wòlíì kó máa káyé ẹ rí bó ṣe rí yẹn. Kí gbogbo ayé mọ̀ ẹ́ ló ní gbaná. Ta lélẹ̀? Ta lè wèrè yìí ń bá wí? Lawan, ta ló ń bá wí? Jẹ́ ń block ẹ. Ara ẹ̀yin tó fẹ́ máa fún lówó nìyẹn. Owó ló lè ṣe nà. Jẹ́ ń delete comment ẹ. Jẹ́ ń tún rí ẹ kó tún padà wá. Ṣé olórí ẹ dàrú ni? Tún padà wá bí wá comment. Ẹ má gerun yín. Okay, mi ní gé jàre, ẹ ṣé. But mo sì máa gé later. Tí má gerun máa ń fit mi o. Ó máa ń fit mi. But mummy mi ò like ẹ, ọkọ mi ò like ẹ. So mi ò ní gé, ẹ ṣé gan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé àwọn tó sanra ní irun gígẹ̀ máa ń fit ni. Ẹni tọ́lọ́run bá dá, kò sí nǹkan tó ṣe á fit ẹ̀. Tọ́lọ́run tó ti jẹ́ pé Ọlọ́run dá ẹ pé. Kò mean pé ó sanra, bó gerun á fit ẹ, bó ṣe irun á fit ẹ, bó ṣàdìmọ́lẹ̀ á fit ẹ. Okay. Ẹ ṣé gan. So, ẹ jẹ́ kí n máa lọ báyìí. I like the way you are giving back to them. Ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Àrùn burúkú ni. Ẹ ṣé jàre. You know. Tí ẹ bá tẹ̀sí wá ní ẹ lọ fún peace báyìí, láti believe pé a kò lè sọ̀rọ̀. Mo dẹ̀ sọ̀rọ̀, ó tún ní ẹ torí kinní kan mo ṣe ń sọ̀rọ̀. Nígbà tí ò, ẹ rí pé òun ni godmother ṣe jọ́ lójú up till now, ó ń pariwo godmother, godmother. Just because kò rí rí ọjọ́ tó ti ń ṣe fracas báyìí, ẹni kó gbé paper ẹ̀ síta. Páńgẹ́lì kan tó wọlé fún, kò séye tó lè ní. Káńgẹ́lì èèyàn gidi kan tiẹ̀ wọlé wá ká ẹ mọ́ pé ọmọ gba £500 mo fún ẹ. Níbi tó máa fún ẹ £1,000. Ẹnu ìṣe tí mo jókòó yìí, mo mọ ẹni tí mo lè pè, mo fọlọ́run ṣẹlẹ́rìí. Ọjọ́ tí mo gbé paper síta mi ò pè wọ́n, $450 náà fún mi. Kí nǹkan pè wọ́n báyìí pé mo ní ìdí owó wàláì, wọ́n á fún mi $1,000. Àìmọye ìgbà tó máa béèrè, á ní ṣé mo wà okay? Màá ní mo wà okay. Do you need anything? Màá ní no, mo wà okay. Mi ò mọ tọrọ, mi ì mọ tọrọ. Tí n bá mọ tọrọ, mo ná àwọn èèyàn lára. Bẹ́ẹ̀ dẹ̀ mo fẹ́ ṣe, mi ò ní ná 10 kọ́bọ̀, wọ́n á ṣe everything fún mi. But títọrọ yẹn ó máa ń ní mi lára. Béèrè lọ́wọ́ mummy tó ń pariwo pariwo yẹn. Wo, 10 kọ́bọ̀ ò lè kàn ẹ́. O ò bá pariwo kó fẹ́ bá wọn ẹ́, wàá máa attack mi, wọ́n á fún ẹ lówó. 10 kọ́bọ̀ ò ní kàn ẹ́, ó máa wúkú ni, wúkú ni. 10 kọ́bọ̀ ṣì ń gbá kò ní kàn ẹ́ lọ́wọ́. Gbẹ́nu ẹ sàn. Wà náírà yẹn yóò ta mọ́, kí ló ń sọ fún? Wọn ò ráàánú gbàǹdílé ẹ̀ rí ni.
Kí ló tí godmother jọ ẹ lójú? Mo sì ní, mo tún ní mi lọ́wọ́. Ìyẹn tún kọ́, kò lè yé, ó máa yí ẹ very soon. This year ó máa yí ẹ. Lórúkọ Jésù, á yí ẹ. Àwa na Nàìjíríà máa fi lé onílé ṣakọ. Mo fi ṣakọ ni. Àti ilé onílé àti ilé tara tiẹ̀ wo lórí fi ṣakọ? Ilé onílé wo lórí fi ṣakọ? Ta ló lè gbà wọ́ sílé? Ìwọ lè sùn lé èèyàn oṣù kan ni. Ìwọ ajẹlékuru yìí. Ọ̀dà ní kọ̀dá jẹ́ iye oko kò ṣe sóòrì kọ́ pé pọ́ńbọ̀ wá kí. Ẹ jẹ́ máa lọ, ẹ má yẹ kí wèrè dá mi dúró. Mo fẹ́ lọ prepare fàlejò mi. Kí ni kí n ṣe? Jẹ́ sáré bẹ́ṣu, kí n bá dín ẹyin sí ọlọ́run, kí n bá gé, kí n bá fa wọn vegetable ẹ ṣáà mọ̀, mo máa gé lóríṣiríṣi sí i. Mo tún ní watermelon náà, máa tún ra gé sẹ́gbẹ̀ẹ́, máa ra gé lemon díẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Bọ́lá jẹ́ lọ jẹ́. Mo dẹ̀ lè lọ sí rice, mo náà ta díndín. Ó dàbọ̀.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.